Yorùbá, ẹ kíyè sára, mo bẹ̀ ọ́, ẹ ò rí bódò mi bá rèrè.
Yorùbá, ẹ kíyèsára, mo bẹ̀ ọ́, ẹ ò rí odò mi bá rere.
Yorùbá, ẹ kíyè sára, mo bẹ̀ ọ́, ẹ ò rí bódò mi bá rèrè lọ.
Yorùbá, ẹ kíyèsára, mo bẹ̀ ọ́, ẹ ò rí odò mi bá rere.
Ẹni tó bá létí ó gbọ́hun tí ẹ̀mí ń sọ o. Yorùbá, àkókò tí tó ẹ̀ta kiri.
Yorùbá, ẹ kíyèsára, mo bẹ̀ ọ́, ẹ ò rí odò mi bá rere.
Pásítọ̀ fúnra ó já síná, àgbọ̀n fúnra kò lóyin, ọ̀bọ òfúnra kò dènìyàn. Yorùbá, ìfúnra màlógún àgbà o.
Yorùbá, ẹ kíyèsára, mo bẹ̀ ọ́, ẹ ò rí odò mi bá rere.
Gẹ́ngẹ́ báyìí ní síwájú ijó àgbọ̀nsalẹ̀ lónìí ọ̀wù ọ̀wù. Ọmọlúkà, mo tún dé láti forí ewì kìlọ̀ ìwà fọ́mọ aráyé. Ọmọ òkòròkòrò lógun sá, ọmọ arógun má sá, ọmọ arógun má ṣojo, ọmọ ọlọ́kà fòkúta rìgìdì bógun jà. Yorùbá bọ̀, wọ́n ní bí ò bá nídìí obìnrin èjẹ́ kúmólú. Èrèdí rẹ̀ tẹ́ ẹ fi ń gbọ́ mi lákọlákọ, ẹ súnmọ́ bí ẹ wá gbóhùn lẹ́nu mi, ọmọ ọlọ́kà afọwọ́ èdè nàmọ́ bí ọ̀rẹ́. Yorùbá, ẹ̀yà ńlá kan tọ́lọ́run dá lọ́nà ọ̀tọ̀ tó sì fi ohun gbogbo kẹ́. Ilẹ̀ Yorùbá gangan nílẹ̀ tó ń sàn fún wàrà tó yin. Ẹ̀rí ń bẹ wà láyì. Tó bá jẹ́ tọgbọ́n atayọ kétékété. Gbogbo àgbà ńlá ayé ló ń wárìrì fún ẹ̀yà Yorùbá. Amẹ́ríkà, Canada, Brazil, Europe àti Asia, gbogbo wọn pátá ló mọ rírì àwọn ọmọ Oòduà. Bóyá lẹ mọ̀ pórílẹ̀-èdè ńlá ní Yorùbá káwọn òyìnbó amúnisìn ó tó dé. Orílẹ̀-èdè tó ní ìjọba lábẹ́ àṣẹ Aláàfin Ọ̀yọ́, ṣùgbọ́n nípa èké àti ìkà, wọ́n fi ipá sowọ́pọ̀ ní ọdún 1914. Ọdún ìyà, ọdún ẹkún, ọdún òṣè. Lord Lugard, tó bá kúre ò ní sùn re. Àwọn ọmọ Yorùbá ń lọ sórílẹ̀-èdè Gẹ̀ẹ́sì láti kẹ́kọ̀ọ́ ìmọ̀ ìjìnlẹ̀. Àwọn bíi Ọláyínká Herbert Macaulay, Ọbáfẹ́mi Awólọ́wọ̀, Ládòkè Akíntọ́lá, Rẹ̀mí Fáníkáyọ̀dé, Fúnmiláyọ̀ Kútì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ibẹ̀ làṣírí ọpọlọ pípé tọ́lọ́run fi kẹ́ ìran Yorùbá ti tú sáwọn òyìnbó amúnisìn lọ́wọ́. Láti ìgbà yìí ni wọ́n ti pinnu pé ìran Yorùbá ò gbọ́dọ̀ bọ́ lọ́wọ́ wọn láéláé. Kódà òmìnira tí wọ́n fún wa lórí irọ́ ni gbogbo ẹ̀, ó yé mi wàláì. Ṣùgbọ́n ṣá o, Yorùbá, ẹ sọjí o. Ilẹ̀ Yorùbá yìí,
Wọ́n gbé bí mi.
ilẹ̀ tó ṣàn fún wàrà tó yín.
Wọ́n gbé bí mi.
Yorùbá, ilẹ̀ tó ṣàn fún ọgbọ́n.
Wọ́n gbé bí mi.
Ọgbọ́n, ìmọ̀ àti òye.
Wọ́n gbé bí mi.
Ilẹ̀ Yorùbá yìí.
Wọ́n gbé bí mi.
Èmi
Yóò fọwọ́ sọ̀yà káàkiri àgbáyé. Ọmọ Yorùbá ni mo jẹ́.
Yorùbá o, ẹ súnmọ́ bí ẹ yá mi létí inú yín, ẹ tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ kẹ́ ẹ gbọ́ mi, ọ̀rọ̀ ń bẹ wà láyìí. Ọ̀nà tí wọ́n gbà mú wa lẹ́rú, ọ̀nà tó pọ̀ ni.
Àkọ́kọ́, wọ́n gba ẹ̀sìn lọ́wọ́ wa, wọ́n gbé ẹ̀sìn tiwọn wá. Wọ́n gba àṣà lọ́wọ́ wa, wọ́n ló ní í ṣe pẹ̀lú òrìṣà. Wọ́n lá ò tún gbọ́dọ̀ sọ èdè wa mọ́, èèmọ̀ wọ̀lú. Wọ́n lédè Yorùbá vernacular. Ẹ wá wojú ayé lóde. Àṣà Yorùbá ń parẹ́ lọ, ọmọ Yorùbá fọwọ́ lẹ́rán wọ́n ń wò. A sọ èdè Yorùbá mọ́, èdè òyìnbó ni wọ́n ń gbé gẹ̀gẹ̀ bíi góòlù kiri. Nínú àwọn orílẹ̀-èdè tó lágbára jù lágbàáyé ní Russia. Àwọn kì í fèdè òyìnbó. Ẹ lọ sí China, èdè wọn ni wọ́n ń sọ. Bẹ́ẹ̀ dé France, Faransé ni wọ́n ń fọ̀ níbẹ̀. Japan, India, Germany, wọ́n wà lára orílẹ̀-èdè tó kógojá nípa ìmọ̀ ẹ̀rọ. Ẹ lọ ṣèbéèrè, èdè ìlú wọn ni wọ́n fi ń kọ́ àwọn ọmọ wọn nílé ìwé. Abálájọ tìlú wọn fi dàgbé wá wò. Àmọ́ ṣá, Yorùbá, ẹ sọjí o. Ẹ dìde, ẹ dìde.
Ọmọ Yorùbá o, ẹ dìde.
Ẹ dìde, ẹ dìde.
Ọmọ Yorùbá o, ẹ dìde.
Ẹ dìde, ẹ dìde.
Ọmọ Yorùbá o, ẹ dìde. Èdè Yorùbá ò gbọ́dọ̀ kú o. Àṣà Yorùbá ò gbọ́dọ̀ parun, àwọn alálẹ̀ á béèrè lọ́wọ́ wa. Ọmọ Yorùbá o, ẹ dìde.
Pékélé pékélé ló ní gbọ́dọ̀ rọ́ṣọ fùrọ̀ dán ìjàgùdù láàrin ọkọ àtìyàwó gbọ́dọ̀ dohun àfìsẹ́yìn. Ó ti tó gẹ́. Báwo là á ṣe ń ta ká tètè tọ́ kó má bàa dẹran onídìí láàrin lọ́kọláya mọ́. Kò dára kọ́kọ́ ó mọ lùyàwó bí ẹni lu bàrà tàbí kíyàwó fọ́kọ̀kọ̀ ọbẹ̀ mọ́kọ lórí. Ó bá rí bẹ́ẹ̀, ọpẹ́ ni fún Reverend Mrs Margaret Ọláwáyé ní Fátúrótì tó kọ̀wé kan àrà ọ̀tọ̀ tí ó fòpin sí rògbòrìyẹ̀ nínú ìdílé. Enough is Enough on Domestic Violence lórúkọ ìwé náà. Ó ṣe pàtàkì láti rà á. Ṣé ẹ rántí arábìnrin òǹkọrin ìgbàgbọ́ ni Sister Ọ̀ṣínáṣì tó dára alẹ̀ nítorí ìjàgùdù? Àló tó gẹ́. Àbẹ́ ìmọye ìdílé tọkọ tàbí ìyàwó ti dèrò ẹ̀wọ̀n látàrí èdè àìyedè tó búrẹ́kẹ láàrin wọn. Enough is enough. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ fẹ́ lọ́kọ gbéyàwó, ẹ̀yin daddy and mummy, ẹ máa béèrè fún copy tiyín látọ̀dọ̀ amazon.com for free shipping. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ kàn sí www.widowsadvocate.org tàbí email wúràọlá55@gmail.com. Enough is Enough on Domestic Violence látọwọ́ Reverend Mrs Margaret Ọláwáyé. Ẹ máa rà ó.
Tá ẹ kú dédé àsìkò yìí. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ Ọmọlúkà Great TV, mo kí yín lọ́mọdé lọ́mọdé, lágbà lọ́kùnrin, lónílé lálejò. Mo kí gbogbo wa pápátá pé a kú bó ṣe ń lọ o. Mo kí ẹ̀yin bàbá mi pátápátá, ẹ̀yin ìyá mi, ẹ̀yin olólùfẹ́ mi nínú Facebook, nínú YouTube. Mo kí gbogbo yín, gbogbo ẹ̀yin tí ẹ̀yin èjìká tí ò jẹ́ káṣọ mi kó jábọ́. Mo kí gbogbo yín, mo sọ pé ẹ ṣeun ṣeun.
Ẹ kú àdúró tí gbogbo ẹ̀yin tí ẹ kì í ro àtàtà tó tí mò ń sọ ní gbogbo ìgbà, mo kí yín o. Yẹtí Queen, you are welcome, my mommy. I thank you so much for your caring and for being there for me always. Thank you so much. God bless you. Ọlámilékan Sóbò, you are welcome. Mo kí yín o. Màámi Ewétúgà, mo kí yín. Gbogbo yín bá tá mélòó mo tẹ̀ fẹ́ dárúkọ, mo kí yín o. Ẹ̀yin tèmi nínú TikTok, mo kí yín o. Màámi Bùnmi wà, mo kí yín. Màá tún máa kí yín, màá tún wá kí yín, màá ṣẹ̀ wá kí yín. Jápa sí. Yeah, this is funny. Ó lẹ́tìkẹ́. So mo kí gbogbo yín o. Ẹ̀yin tẹ́ ń wò mí nínú YouTube, mo kí yín. Mo wá fẹ́ rọ̀ yín fún kankan. Tí o bá ń wò mí nínú YouTube, tó o bá ti subscribe, please do. I need the 28 subscribers káyìí ti 19. Àbá a ti pẹ́ jù lórí 18. Ó yẹ kí n ti wọ 20 tipẹ́tipẹ́. Ẹ kàn wá wo fídíò mi, ẹ lọ, ẹ subscribe, ẹ ràn mí lọ́wọ́. Kí dẹ̀ ń ṣe owó, kì í ṣe pé tó bá fẹ́ subscribe pé wàá sanwó rárá. Wàá ti rí subscribe button yẹn, ṣáà click sórí ẹ̀, ó tàn, kò jù bẹ́ẹ̀ lọ. Ẹ jù bá. God will bless you. Bó ṣe subscribe, mo mọ̀ pé kí n tó parí ètò lénìí, ó yẹ kí subscription mi yẹn, ó yẹ kó wọ 20, kó wọ 20,000. Ìwọ make sure pé o jẹ́ kan nínú wọn tó bá ń wò mí ní YouTube ní o. God will continue to bless you. God will continue to honour you. Thank you and God bless you. Now let's go straight to the point of today. Ẹ̀yin tẹ́ ń wò mí nínú TikTok, ẹ ti mọ bó ṣe ń lọ. Ẹja ẹ tẹ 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 tẹ. Ẹ ó yẹ kí n fún àwọn TikTok, kí n fún wọn láyè lénìí kán dá sọ̀rọ̀. Àwọn tó bá wà ní TikTok, tó bá fẹ́ dá sí tó wà nílẹ̀, they are free, but ó tún wá lójú tí a tún lè sọ pé káwọn èèyàn wá bá wa dá sí, torí n tá a fẹ́ sọ, n tá a rí tó ń ṣẹlẹ̀ ni, n tí wọ́n ti sọ tẹ́lẹ̀ pé ó máa ṣẹlẹ̀, tó dẹ̀ ti ṣẹlẹ̀, tó dẹ̀ jẹ́ pé wọ́n ti pinnu ẹ̀ tán, òun ni a fẹ́ sọ̀rọ̀ lé lórí. Kí dẹ̀ ni a fẹ́ sọ̀rọ̀ lé lórí? Ẹ rí i pé wíwá tí mo wá lánàá, ẹ̀yin tẹ́ ń wò mí ní Facebook, kí ló ṣẹlẹ̀? Ẹ pín ètò. Ṣé kí wá máa parọ́ fún yín ni? Kí máa gbé topic tó burú jáde, kí n parọ́ tókè mọ́tò? Rárá, I don't need it. But ẹ̀yin náà, ẹ encourage wa, ẹ pín program, share it for us. At least bí wọ́n bá like ẹ̀, ẹni tó pín fún ó lè rí nǹkan tó wúlò tóun máa like nínú ẹ̀ tá fi dúró. So please, má wo ẹ̀ṣẹ̀ mi, pín. God bless you, my mommy Yẹtí Queen. God bless you for me. Now, gẹ́gẹ́ bí àlàyé tí mò ń ṣe lọ, Islamization, yes, Naija, that is what I am here to say. Ṣé rí nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́? Ẹ rí i pé mo ké tantan lánàá, mo ní ẹ̀ Yorùbá ẹ̀ fúnra. Ìdí tó fi rí bẹ́ẹ̀ ni pé mo sọ̀rọ̀ kan, mo fẹ́ lè sọ pé tí mò ń sọ lọ́wọ́ yìí, ká pè ní part two eléyìí tá a sọ lánàá, torí tí mo sọ lánàá ni pé àwọn àgbààgbà wa, wọ́n dájú, wọn ò wọ́n ṣe fẹ́ni tí ò ní ìfúnra. Yorùbá dẹ̀ sọ pé ìfúnra lóògùn àgbà. Àìnífúnra yẹn wá ń jẹ́ kí oríṣiríṣi ẹ̀gbin, oríṣiríṣi ìwọ̀sí ló wá ń kun ìran ọmọ Yorùbá. Ìyẹn la tẹnumọ́ lánàá. Ìyẹn ló bí àwọn Benin City tí wọ́n wá sẹ́kọ̀ọ́ tí wọ́n wá ń pàtàkì tàn lé ìran ọmọ Yorùbá lọ́wọ́. Ìyẹn ló mú wọn sọ pé àwọn ló bí Odùduwà. Wọ́n ní Benin ló bí Odùduwà. Àwọn míì nínú wọn ń sọ ìtàn yẹn jáde, wọ́n ń kọ nínú ìwé, ọmọ wọn dẹ̀ ń ka ìwé yẹn. Ṣé mọ̀ gbogbo kinní wọ̀nyí? Nítorí pé Yorùbá fúnra rẹ̀ ò mọ ibi tó wà, ẹ mọ ibi tẹ́ ẹ ti ń bọ̀, ẹ tún mọ ibi tẹ́ ẹ dé dúró. Kódà Yorùbá ò mọ ibi tí wọ́n ń lọ. Whereas ní ilé ayé yìí, òwe sọ, òwe Yorùbá náà ni ó ní béèyàn ò bá mọ ibi tó ti ń bọ̀, ó ṣáà dẹ̀ yẹ kó mọ ibi tó dé. Bí ó sì mọ ibi tó dé, ó yẹ kó mọ ibi tó ń lọ. Ṣé bówe ni? Kí ló dé tí Yorùbá ò mọ ibi tó ti ń bọ̀? Kí ló dé tá a mọ ibi tá a dé? Kí ló dé tá a mọ ibi tá a lọ? Kí ló dé tí ìyà ọ̀nà mẹ́ta yìí ń jẹ ìran ọmọ Yorùbá? Ṣé ẹ rí, tá a bá ń sọ̀rọ̀ pé Benin ń pàtàn lé yín lọ́wọ́, Igbo plan àti take over part of Yorùbá land, mo sọ fún yín, eléyìí sọ̀rọ̀ wọ́n ní nínú ẹ̀, kò sọ̀rọ̀ pé mo hate àbí mi ò hate, kò kàn yé. Mo wo, ẹ lọ wo fídíò tí Samuel Ekpa tó ṣe jáde. Part of almost four local government in Ondo State ní Samuel Ekpa ló kọ́ọ̀tì tó pè lára, ó ní is part of Biafra land. Odidi four mi ìsọ̀rọ̀ Delta o. Historically, part of Delta State, They are Yorùbá. Àwọn Sápẹ́lẹ́, kò sí Sápẹ́lẹ́, no, I'm talking of àwọn Warri, Warri South, Warri West àbí East or whatever, gbogbo àwọn Warri Agbor kankan wọ̀nyí, they are all Yorùbás. Ẹ lọ bẹ̀, Olú of Warri òun fúnra ẹ̀ sọ, orúkọ Yorùbá ni wọ́n ń jẹ́, ìṣe wọn, àṣà wọn, ọ̀rọ̀ wọn, èdè wọn, Yorùbá ni. Tó tí àwọn Ìṣẹ̀kírì bá ń sọ̀rọ̀, wà á máa gbọ́ Yorùbá nínú ẹ̀. There is no doubt about that. But àwọn Ìgbò tiẹ̀ claim, wọn ò tiẹ̀ wá fi mọ́ sórí àwọn Warri yẹn, sórí Warri nìkan, sórí àwọn Ìṣẹ̀kírì. Wọ́n wá cross, wọ́n wọ Ondo State, odindi local government mẹ́rin from Ondo State, wọ́n gé lọ, wọ́n ló jẹ́ part of Biafra land. Ẹ̀yin ọmọ Yorùbá, kí ló dẹ̀ fa eléyìí? Kò ju pé you don't have ìfúnra. Yorùbá kò kàn wá, tó bá lè wó kó wó, tó bá lè bàjẹ́ kó bàjẹ́, òun ni gbogbo wa ń ṣe. And that is why tẹ́mi ṣe ń sọ eléyìí wípé tẹ́ ẹ̀ bá ti ṣe tó yẹ kẹ́ ẹ ṣe, oríṣiríṣi ìwọ̀sí, oríṣiríṣi ẹ̀gbin òun ló máa máa kú gbogbo ọmọ Yorùbá. Now, ní nǹkan bí ọdún bíi 15 sẹ́yìn, mo ka nǹkan kan nínú social media, I think Facebook then. There was ọ̀gá sójà kan sọ̀rọ̀ láti Amẹ́ríkà. Ó ní gbogbo ilẹ̀ Nàìjíríà pátápátá, ó ní àwọn Aráàbù ń pinnu pẹ̀lú àwọn internal forces tó wà nínú ilé láti turn Nàìjíríà to Islamic State. Ọkùnrin yẹn sọ̀rọ̀ yẹn, ó ti ṣe díẹ̀, ọjọ́ ti pẹ́ o. Nígbà tó ṣàlàyé ọ̀rọ̀ yẹn, àwọn èèyàn ò káràmọ́sìkí. Pásítọ̀ kan wá jáde. Pásítọ̀ yìí, ó wá give different kind of lectures, ó ṣe àwọn àlàyé, gbogbo àwọn àṣírí analysis yẹn, ó tó dà sílẹ̀. That was around 2011. 2011, pásítọ̀ yẹn gbé àlàyé yẹn, ó ṣe lọ́ọ̀rí kìnìún, ó sọ àwọn àpẹẹrẹ àwọn orílẹ̀-èdè táwọn Islam tí wọ́n wọ̀, tí wọ́n dẹ̀ jẹbẹ̀rún, tí wọ́n dẹ̀ sọ ibẹ̀ di Islamic State. Ó sọ, pásítọ̀ yẹn sọ, I think bóyá Pásítọ̀ Falade àbí Fákọ̀yà, whatever. Then 2011 ní audio yẹn jáde, ó dẹ̀ kéde ohun, ó ní ẹ fúnra. Now, recently, ọ̀gá sójà kan tún jáde láti Amẹ́ríkà, òun náà tún sọ̀rọ̀. Ó ní àwọn ẹgbẹ́ agbésùmọ̀mí tá à ń pè ní terrorist, àwa la rí wọn bíi terrorist, wọn ò ń ṣe terrorist lọ́dọ̀ àwọn Islamic religion. They are jihadists náà ń pè wọ́n. Àwọn ni wọ́n ń lò láti lọ máa ṣàkọlù sáwọn ibi tí wọ́n bá fẹ́ gbà. Ó dárúkọ wọn lóríṣiríṣi orúkọ. Àwọn ISWAP wà lára wọn, Al-Qaeda wà nù wọn, Boko Haram wà lára wọn, ISIS wà lára wọn, oríṣiríṣi, ó dárúkọ wọn bẹ́ẹ̀bẹ́ẹ̀bẹ́ẹ̀. Gbogbo wọn yìí ni wọ́n lò láti orílẹ̀-èdè sórílẹ̀-èdè. Bàbá pásítọ̀ tó sọ̀rọ̀ ńgbà yẹn, ó ṣe àlàyé lọ́ọ̀rí kìnìún, ó sọ̀rọ̀ dé ilẹ̀ Turkey tí wọ́n ti yí orúkọ padà sí Turkey yẹn lẹ́nìí. Turkey is 100% Christian country. Ilẹ̀ Turkey, bóyá ẹ mọ̀, tẹ́ ẹ bá ń ka Bíbélì, tẹ́ ń gbọ́ ìwé Kọ́ríńtì, ìlú tó ń pè ní Kọ́ríńtì, Turkey ló wà. Ìlú tí wọ́n ń pè ní Kíprù, Turkey ló wà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ìlú, Damascus, Turkey ló wà. Ó yàtọ̀ sí Damascus táwọn kan ń pè ní country lẹ́nìí. Oríṣiríṣi àwọn ìlú tó jẹ́ pé nǹkan ti ṣẹlẹ̀ nínú Bíbélì, orílẹ̀-èdè Turkey ló wà. Ṣùgbọ́n torí àìfúnra, àìkíyèsára, àwọn èèyàn wọn, àwọn Turkey, wọ́n di ojú, àwọn Muslim wọ àárín wọn, wọ́n fàyè gbà wọ́n. Muslim bẹ̀rẹ̀ sí ní jẹ wọ́n, wọ́n bẹ̀rẹ̀ sí ní jẹ wọ́n kẹ́rẹ́kẹ́rẹ́kẹ́rẹ́. Lẹ́nìí, kò sí Christian kankan mọ́ lórílẹ̀-èdè Turkey. They are all Muslim. Muslim. Ó níbi tí mò ń lọ wọ̀. Ẹ̀yin mùsùlùmí tẹ̀ ń wò mí, ẹ má ṣì mí gbọ́. Ní tí mò ń gbìyànjú láti ṣe, torí ká tó ṣẹ́jú, ẹ ti bá mi yí padà.
Ó jìjà ẹ̀sìn, mi ò bá tìjà ẹ̀sìn wa, kò sí tó kàn mí. Ẹ̀sìn ló ba ayé jẹ́ débi tó délé ní. Ayé tá a wà náà ìbá sì fresh, ìbá dùn, ìbá dáa, ìbá máa dán, ìbá má sí wàhálà, ìbá má sí èdè àìyedè, tó bá jẹ́ pé kò sí ẹ̀sìn, tó bá yẹ pé oníkálukú kọjú sí Ọlọ́run ẹ̀, tó fi èdè ìlú tiẹ̀ tó fi ń pe Ọlọ́run Olódùmarè tí ò pé méjì, the supreme being. Mò ń sọ, mò ń tún sọ, Ọlọ́run tí gbogbo ẹ̀sìn àgbáńlá ayé tí wọ́n ń ké pè yìí kò mà pé méjì. Àwọn oníkálukú ló wá yan in tó kàn yín pé èmi fẹ́ máa pe Ọlọ́run through nǹkan báyìí báyìí, eléyìí ni mo fẹ́ máa gba ipasẹ̀ ẹ̀bẹ̀ Ọlọ́run. Báwa Kìrìsìtẹ́nì ṣe gbàgbọ́ pé ká gba ipasẹ̀ Jésù ká fi gbàdúrà sọ́lọ́run, táwọn Mùsùlùmí náà gbàgbọ́ pé ká gba ipasẹ̀ Muhammadu ká gbàdúrà sọ́lọ́run, táwọn oníṣẹ̀ṣe ilẹ̀ Yorùbá táwọn náà gbàgbọ́ pé nípasẹ̀ ìṣẹ̀ṣe náà káwọn náà gbàdúrà sí Ọlọ́run. The same thing applicable to àwọn tó ń ṣe Buddha. Wọ́n ń gba ipasẹ̀ ẹ̀, wọ́n fi ń gbàdúrà sọ́lọ́run ni. Àwọn tó ń ṣe Judaism, wọ́n ń gba ipasẹ̀ yẹn, wọ́n fi ń bẹ Ọlọ́run ni. Àwọn tó ń ṣe Shintoism, wọ́n ń gba ipasẹ̀ ẹ̀, wọ́n fi ń gbàdúrà sí Ọlọ́run ni. Kò sí gbogbo àwọn ẹ̀sìn wọ̀nyí, ẹ lọ bèrè, they believe in supreme God, pé Ọlọ́run kan wà tó ju gbogbo Ọlọ́run lọ. Ẹ lọ ṣèwádìí, wọ́n sọ bẹ́ẹ̀ fún yín pé dájúdájú àwọn fúnra ara wọn mọ̀ pé there is God that is supreme to any other gods. Ìyẹn fi hàn dájú pé Ọlọ́run ò pé méjì, ìkan iná ní mi ò bá tẹ̀sìn wá. Ẹ̀sìn ló da ilé ayé rú débi tó délé ní, most especially Christianity and Muslims. Ẹ̀yin lẹ báyé jẹ́, ẹ̀yin lẹ dàrú. Ìtàn dẹ̀ sọ wípé ẹni tó dá Christianity sílẹ̀ àtẹni tó gbé Mùsùlùmí wá, àwọn méjèèjì ọmọ bàbá kan làwọn méjèèjì. Kí ló dé tó wá jà wọn ló wá da ilé ayé rú? Ẹ̀yin lẹ báyé jẹ́. Christianity and Islamic, àwọn ló dẹ̀ pọ̀ jù. Ibẹ̀ kọ́ mò ń lọ. Nítorí àìfura, àwọn Turkey wọ́n di 99.9% Muslims. As at today, o ò lè wọ Turkey kó o rí Christian bẹ́ẹ̀ mọ́. They are all Muslims. This is what the Arabs did to the northern part of Africa. Gbogbo Africa pátápátá ni wọ́n fẹ́ sọ di Mùsùlùmí, ṣùgbọ́n gbàtà ń dí àwọn orílẹ̀-èdè kan, àwọn wọ̀nyẹn jà takuntakun, wọ́n free, wọ́n wọ Egypt, wọ́n sọ Egypt di Islamic country. Egypt ò kì í ṣe ilẹ̀ Islam rárá, àwọn ò kì í ṣe Christianity. Wọ́n ní àwọn ẹ̀sìn tí wọ́n ń sìn ní ilẹ̀ Egypt láti ìgbà ìṣẹ̀ǹbáyé. Àwọn tó ṣe history, wọ́n ti sọ fún wa rí àgbọ̀. Àwọn Egypt ní ẹ̀sìn tiwọn tí ò ń ṣe Islam, tí ò dẹ̀ kì í ṣe Christianity, ṣùgbọ́n wọ́n wọbẹ̀, wọ́n dojú ẹ̀ dé, wọ́n gbé Islam fún wọn. Lẹ́nìí, 100% Islam ní Egypt. Agbára káká ló lè fi rí country, tó lè fi rí chọ́ọ̀chì tàbí ẹ̀sìn ní Egypt. Ìyẹn náà náà ṣe títí tán fi wọ Sudan, both South Sudan and Northern Sudan. Ìyẹn náà ṣe tán fi wọ Somalia. Ìyẹn ni wọ́n ṣe tán fi kúrò gbẹrẹrẹrẹ, tán fi wọ àwọn Libya, tán wọ Morocco, tán wọ àwọn Tunisia and co and so and so forth. Wọ́n ti wá gbìyànjú gbogbo ìgbìyànjú wọn láti wọ ilẹ̀ Yorùbá, láti wọ Nàìjíríà. Let me put it that way. The people that lives in Nigeria, they are intelligent people, but there are issues that is going on táwọn èèyàn ò fura sí. Àwọn tá a mú létí nínú Nàìjíríà àti fún àtẹ̀dọ̀ wọn, Arab ni wọ́n. Ìtàn sọ pé ibẹ̀ ni wọ́n ti ṣẹ̀ wá. Wọ́n dẹ̀ gbàgbọ́ pé àwọn ló ní. Ṣé rí Islamization agenda tó ṣẹ̀ṣẹ̀ ń jáde wẹ́rẹ́wẹ́rẹ́ lásìkò yìí, ó ti ń jáde tipẹ́tipẹ́, wọ́n ti plan ẹ̀ tipẹ́. Thank you, my sister. Nígbà tí Babangida wà lórí oyè, láti gbá Murtala Muhammed náà ti ní ìpinnu nǹkan bẹ́ẹ̀ yẹn pé ó gbọ́dọ̀ change. Nigeria must turn to Islamic country. Wọ́n fẹ́ kó jẹ́ Islam country nìkan. That is what they did to Pakistan. 99.9% in Pakistan is Muslims as of today. Whereas wọ́n lẹ̀sìn tí wọ́n yìí ṣe Christian, wọn ò dẹ̀ kìí. Ó dàbí Indian ni. Indian, wọ́n ní àwọn ẹ̀sìn tí wọ́n ń ṣe, àwọn ló ní, ṣé Buddha ní tiwọn àbí Hindu? Indian ló ní Hindu, wọ́n ní àwọn ló ní Hinduism. Now, ẹ̀yin èèyàn mi, ìdí tí mo ṣe ń sọ eléyìí ni wípé kì í ṣe pé mò ń sọ ọ́ torí pé mo kàn fẹ́ sọ̀rọ̀, ṣùgbọ́n àwọn tó ní òye jù mí lọ, àwọn tó ní ìmọ̀ jù mí lọ, àwọn tí wọ́n rí ìrírí jù mí lọ, tí wọ́n kàwé jù wá, àwọn ni wọ́n ti ń rí gbogbo ohun tó ń ṣẹlẹ̀ tí wọ́n dẹ̀ ń tẹnumọ́ fún ìran ọmọ Yorùbá wípé Nigeria must be very careful. Máa play fídíò kan fún yín sí i. Either fídíò yẹn ti pẹ́ tàbí kò pẹ́, mo tún ṣẹ̀ṣẹ̀ ń rí lẹ́ẹ̀mí ni, but I don't know how new it is. Yes, of course, yes, Yeti Queen. Yes. So we have to be very, very careful of whatever we are doing in this country. Nigeria is a secular state, bọ́n ṣe máa ń sọ, but yet wọ́n register Nigeria sínú Organization of Islamic States. Nigeria is involved. Nigeria is a member, according to bá a ṣe gbọ́ o. Islamic State, Yorùbá wà, Nigeria wà ń bẹ. And the funniest part of it, okay, mo bọ̀, ẹ jẹ́ sáré gbé fún yín kẹ́ ẹ wo fídíò tí mò ń sọ. Mo ń bọ̀ o.
And other Islamic terror groups are now trying to take over parts of the continent's most populous nation. Major General Dagvin Anderson says Muslim terrorists have set their sights on Nigeria's southern and northwestern regions, and the U.S. is now sharing specific intelligence with the country.
So this intelligence sharing is absolutely vital, and we stay fully engaged with the government of Nigeria to provide them an understanding of what these terrorists are doing.
Their goal? Eventually turn Nigeria into a Muslim country and force Christians who make up half the country's
Their goal is to intentionally turn Nigeria to Islamic country. Ìdí tí mo ṣe ń sọ eléyìí ni pé ó yẹ kí Yorùbá fura. Yorùbá gbọ́dọ̀ fura. A gbọ́dọ̀ pín Nàìjíríà, ká fi àáké pín sẹ́yìn. Kó ní kálukú ṣe tiẹ̀. Kó ní kálukú ṣe kí ni? Kó ní kálukú ṣe tiẹ̀. It's old video, of course, yes. Mo ti sọ lẹ́ẹ̀kan. Possibility wà kó jẹ́ old video ni. But síbẹ̀síbẹ̀ náà, we have to be very careful of whatever we are doing. Àìfúnra àwọn ará Turkey, ó sọ wọ́n di Islamic country dọ́là o. Now, ẹ̀yin èèyàn, Mami Yeti Queen, if you don't mind, I would like you to join either from the TikTok or bódà pé ká pè yín ni. Let me give you a call. Kẹ́ bá wa tàn mọ́lẹ̀ sọ̀rọ̀ ọ̀hún. Ẹ jẹ́ kí n pè yín.
Hello.
Yeah, thank you, my mommy. Yeah, ẹ jọ̀ọ́, ẹ bá wa tan ìmọ́lẹ̀ sí ọ̀rọ̀ tá à ń sọ lọ yìí lọ́wọ́lọ́wọ́. No, I understand pé it's old video, but what do you think is happening? Do you think àwọn people yìí, ṣé ẹ lérò pé wọ́n ti táwọ́ gbéra, wọn ò ṣe mọ́? They don't have any other plan again, or what do you think about this man?
A lè sọ pé wọn ẹ ṣe Fúlàní wọ́n ìfẹ́ ṣe, wọ́n ìfẹ́ implement it. If they have their way, they will do it. So tá a bá rí wọn tó pọ̀ fún sí wọ́n pọ̀ fún pé wọ́n mọ̀ pé ó ti ṣòwò rẹ, wọ́n mọ̀ pé South ready láti break away. So therefore, wọ́n máa mú fún gbẹ̀yìn náà ni. And èmi, left to me, if I'm to give my opinion, èmi á sọ pé the earlier the better, because I hasten the breakup of Nigeria. Àbí kò yẹ yín sìn?
Okay.
It will hasten the breakup of Nigeria. Ẹ má gbàgbé pé ní North yẹn gan fúnra ẹ mọ̀ pé àwọn Christian gan wà ń bẹ. Ní Borno yẹn fúnra ẹ̀, Borno, àwọn tá à ń pè ní kí lẹ ṣe ń pè wọ́n náà, tó ṣe pé they are not Fulanis. A ní Christian ní Borno, a ní wọn ní some other parts ní North náà, like Jos. Ṣé Jos àbíbo lẹ ń pè wọ́n náà?
Yeah, there are Christians in the Jos and the Southern Kaduna also. Wọ́n wà ní Southern Kaduna, wọ́n wà ní Jos.
Taraba 99%, Taraba is 99% Christian. So ẹ má worry, àwọn tó máa resist wọn pọ̀ burúkú. Tẹ bá dé Sokoto náà, àwọn Christian pọ̀ burúkú. Tẹ bá dé Kaduna, Middle Belt nìyẹn, wọ́n pọ̀ burúkú náà bíbẹ̀ yẹn náà. So tẹ bá wo gbogbo ẹ̀ lọ́bẹ̀ yẹn, so you have a lot of Christians ní North yẹn gan. So ẹ máa wòran àwa lórí ojú kàǹkàn tó bá sọ pé ń bọ̀ yẹn, ẹ̀yin náà ẹ máa welcome wọn, kẹ́ni kọ́ máa bọ̀, kẹ́ máa gbàdúrà pé Ọlọ́run á jẹ́ kó tètè gbé, kó tètè bọ́ islamize ìlú yẹn. Ṣé ẹ mọ̀ pé tó bá islamize yẹn, a ní nǹkan tó máa trigger break up yẹn. People are reluctant sí, ẹ̀rù ń bà wọ́n láti bọ́ síta, but nígbà tó bá gbé iná yẹn wá bá wọn lójú, ṣé wọn ní jáde wá defend ara wọn? Nígbà tó bá rí kó ti fẹ́ pa wọn, wọ́n bọ́ síta náà. So èmi ò rí as you know, my takeaway in this case is they are welcome. Ẹ tètè gbé wá, kakúkú gbóná gbójú ara wa, kakúkú
But ma, ẹ fẹ́ agree pẹ̀lú mi pé lóòótọ́ a lè sọ pé kán gbé wá, ó máa haste division of Nigeria or disintegration of Nigeria, but ṣé Yorùbá ní kí nǹkan dá kílẹ̀ ó tó pò síkà pé nǹkan rere á bàjẹ́? Those people, they don't have mercy. Wọn ò láàánú, wọn á pa àwọn èèyàn wa nípakúpa. Tí ò bá sí proper planning, they will kill our people, people that insist that they are not going to join Muslim.
That will only succeed. That will only, òótọ́ ni, and it's going on. So that will only succeed in the southwest. Kò lè succeed in the south, ní south east. Ti di báwọn Igbo ṣe ń gbé ojú yẹn, tó ń gbójú yẹn, tó ń gbé fún wọn gidi gan. So Islamization tá à ń sọ yẹn kò lè múlẹ̀ ní south east. South West nìkan ló lè ti múlẹ̀.
Tọ́lá wà lá ní Muslim.
The nature of the Yoruba people, and really tó ṣe lè múlẹ̀ ní pé that is the nature of the Yoruba people. Ó dìgbà tí wọ́n bá pa wọ́n tán pátápátá, tó bá ti gba pa bí 25% làwọn máa ṣe ń react. So Yorùbá are very passive, they are not reactive. Ó dìgbà tí nǹkan bá ṣẹlẹ̀ tán, ṣe mọ̀, passive in the sense that they are not active, they are passive people. Tí nǹkan bá ti bàjẹ́ tán, ọ̀ tó ti kó ti fẹ́ bàjẹ́ tán lọ́ máa ṣe ń dìde tán, máa ń ṣe nǹkan sí. So maybe that will trigger that. Tí nǹkan bẹ́ẹ̀ bá ṣẹlẹ̀, that is who they are. Ẹ lè change wọn. Ibi tẹ́ máa ti mọ̀ pé wọn already láti change pé pẹ̀lú gbogbo ariwo tẹ́ ti ń pa látọjọ́ yìí, ẹ wọ́n bọ́ ṣe jókòó ìtẹ̀ kan dìde kan fight fara wọn, ìtẹ̀ yìí kí lọ́lọ́ bọ́ sí ọlọ́ ń ṣe yahoo, wọ́n kidnap, wọ́n pa àwọn èèyàn, wọ́n pa orí, wọ́n ta gbogbo ẹ̀. Ibi tẹ́ máa ti mọ̀ pé they are not responsible nìyẹn. I'm very sorry to say this. I'm a Yoruba myself, but tabaro tó a gbọ́dọ̀ sọ. Yoruba are not active people, they are passive. Ṣé mo pé Catholic kan wà passive, kí ẹ máa wò bí ọ̀dẹ̀, wọn kì í rí ìyá àti sí nǹkan. Ó dìgbà tí nǹkan bá ti fẹ́ bàjẹ́ tán, wọ́n máa ṣe ń dìde, wọ́n máa take action. So definitely, yes, ebi Islamization yẹn, south west nìkan ló lè ràn, kò lè ràn, kò lè dé south east. Wọ́n yà gbó, wọ́n máa gbé.
Yorùbá o, wọ́n lọ́dọ̀ wa nìkan ló ti lè fẹsẹ̀ múlẹ̀ dáadáa.
Bẹ́ẹ̀ ni, bí tẹ́ wọ́n ti pa wọ́n tọ́kọ́ tó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí máa dìde. So south east yẹn kò lè wà successful níbẹ̀ yẹn. Ẹ gbàgbé nípa south east, ẹ gbàgbọ́dọ̀ àwọn Ìgbò yìí. Ìtàmàyà fún àwọn fúnra lọ́ máa pa wọ́n pa àwọn Ìgbò tó ọ̀rọ̀ yìí náà rẹ́ anybody ṣe. Haúsá mélòó àbí Ìgbò àbí, sorry, Fúlàní mélòó lọ gbọ́ kó ṣì wà active lọ́dọ̀ wọn nísìn? Ẹ̀rí bó ṣe ń mú wọn balẹ̀ ní wọn ọ̀rọ̀ wọn ṣẹ̀.
Ìwọ tó tún jẹ́ ọmọ Ìgbò tó bá lọ ń tó jẹ́ pé ọ̀dàlẹ̀ ni ẹ́, wọ́n á tún mú ẹ balẹ̀ pẹ̀lú àwọn ọ̀rọ̀ Fúlàní. Wọn rán wọn ṣẹ́ lọ́dọ̀ wọn bẹ̀ yẹn. Ìwà tó dẹ̀ yẹ káà náà wù ní ìgbọ̀tẹ̀ ṣé àwọn Ìgbò ti wà nú ẹ̀ tipẹ́, so wọ́n mọ what's up, wọ́n mọ game yẹn. Wọ́n mọ̀ pé tọ́rọ̀ bá dájú, àwọn ò ní rọ́nà kọjá. So àwọn èèyàn kàn sọ pé ó dájú ni. Èmi ẹ má don't get me wrong, don't ẹ má sọ pé bí wọ́n support Igbo, no.
No, ẹ sọ̀rọ̀ ni, ọ̀rọ̀ lẹ́ ń sọ.
Báwọn wí gbogbo lẹ́yìn tó ń sọ ẹ ẹ lórí Lagos is not my land, rubbish ni. Wọ́n má sọ déwájú mi, I don't support that. But ibi tó bá tún ti ń ṣe nǹkan tó right náà, ẹ jẹ́ ká praise wọn. Tó yẹ yín sìn ní mo wà neutral. So ibi bẹ̀ yẹn tó bá ti ń jẹ́ ọ̀rọ̀ Islamization yẹn, ibi ìpọ́ Ìgbò ti pẹ́ nínú struggle yìí, wọ́n mọ game yẹn, wọ́n mọ what's up, wọ́n mọ gbogbo nǹkan tó yẹ káwọn ṣe, wọ́n mọ bó ṣe yẹ káwọn gbègbà. So ẹ máa ní pé àwọn ò wà ọ̀wà nervous bí àwa Yorùbá tó ń pọ̀ pọ̀ lànà kiri. Wọ́n ti mọ̀ pé tẹ́ ẹ̀ bá stand ground yín, wọ́n ti mọ̀ pé wọ́n máa ti àwọn ṣubú ni. Ìwọ tó jẹ́ Ìgbò gan-an, tó bá lọ ń ṣe kébékébé, tó fẹ́ máa dalẹ̀, wọ́n á mú ẹ, wọ́n mú wọn balẹ̀ náà ní bí àwọn Fúlàní tó wọ́n rán wọn ṣẹ́. Ṣé yín sì Yorùbá kẹ̀dẹ̀ fẹ́ ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn wáyé? Ìtòrí ẹ̀ náà la ṣe ní problem tó ṣe pé ọ̀dàlẹ̀ ṣe ń pọ̀ sí, tó ń pọ̀ sí, tó ń pọ̀ sí lọ́dọ̀ wa. But àwọn Ìgbò ti mọ fact yìí pé dúró, ọ̀dàlẹ̀ lọ̀dàlẹ̀ máa jẹ́ o. Tẹ́ ẹ̀ bá tètè mú wọn kúrò lọ́nà, wọn á bá yé yín jẹ́ ni o. So and they are living to the fact. So èmi ò mi ò rò bí akíní yẹn ó máa múlẹ̀ ní South East. Àwọn èèyàn dé pẹ̀lú wọn, they will be ruthless with them.
Ṣé ẹ mà reason ìtẹ́mi tún fi pé ó lè jẹ́ kó fẹsẹ̀ rinlẹ̀ ní South West ni pé Muslim, the population of the Muslims in the eastern part of this country is like 1% or highest kó jẹ́ bí 2% ni wọ́n ní eastern, but ní west ilẹ̀ Yorùbá yìí is 50-50, if not 50 60-40.
Ṣe rí ní South West, a ní Muslim lóòótọ́ náà, but ẹ má gbàgbé pé àwọn Muslim tí wọ́n ṣì wà moderate. Mi ò sọ nípa àwọn idiot tó wà ní Ìwó, mi ò sọ nípa àwọn idiot tó wà lórí íńtánẹ́ẹ̀tì tó ń jẹ́jẹ̀ sí o. Tẹ bá wo àwọn tó wà lórí íńtánẹ́ẹ̀tì tó ń jẹ́jẹ̀ sí yẹn náà, ẹ máa rí pé ẹgbẹ́ gbogbo wọn náà, they are all imbecile. Mélòó ni wọn ló kàwé?
Wọn ò gbọ́n.
Ẹ̀ẹ́dẹ̀ rẹ́ni tó kàwé up to that standard kẹ́ni kó máa pariwo ẹ̀sìn, kó máa sọ pé òun fẹ́ ìjà ẹ̀sìn. No, àwọn idiot tó ṣe pé wọn ò níṣẹ́ ṣe mọ́, wọ́n ń pera wọn ní malam, wọ́n ń pera wọn ní imam,
Mufti irọ́.
Kò sí bó ṣe máa jẹun. Ẹ máa ní pé they are just victim Nàìjíríà lọ jẹ́. Ibi tí Nàìjíríà táyé wọn jẹ́ dé, òun náà lẹ́rìn yẹn. Wọn ò ríṣẹ́ ṣe mọ́ṣẹ́ ní gbogbo nǹkan tó ń ṣe yẹn, wọ́n fi wọ́n ń make owó lórí social media ni. Ṣé yẹn nísìn àtẹ̀báwo gbogbo wọn yẹn náà, ẹ lọ wò wọn dáadáa. Ṣé Olúwo, ṣé Ìwó ni àbí díẹ̀ tó pé rẹ̀ ní ìmọ̀ àrẹ̀ àfa àbí ìmáàmù Ìwó?
Mufti Ìwó.
Ebi ẹ̀hẹ́ ṣe tó gbọ́dọ̀ ẹ̀ ní mufti, that idiot. Tó bá ń gbọ́ mi, kó gbọ́ mi. Aṣọ òótọ́ síbi tó òótọ́ wà. The guy is Fúlàní ni, gbogbo ẹ̀ láti wádìí.
Fúlàní ni wọ́n, they are Muslim.
Sí Ọ̀ṣun State ní gbogbo ẹ̀ láti wádìí. Ọmọ Fúlàní, ìran Fúlàní ni olóṣèlú hùwà bí ẹranko.
Oh.
Àbọ̀rọ̀ mi ò yẹ yín pé eléyìí tó ń pè rẹ̀ ní idiot, ọmọ yahoo, ọmọ onígbáná, ọmọ onígbó tó fi ṣọba. Ìwọ fúnra náà má ṣe rìn kúrò nílẹ̀ yẹn ni, because ó wá jí oyè yẹn.
Ó jí oyè yẹn jòkó sí ni.
Kò wá láti di ọba. We all know all these things. Ṣẹ́rí nǹkan téèyàn bá ti ṣe, téèyàn ò ṣiṣẹ́ fún, tó ṣe pé kò ń ṣe pé kò tọ́ sí yàn, ó máa gbẹ̀yìn gbẹ̀yìn kúrò, ó máa yọ ẹgbẹ̀yìn náà ni. So Olúwo máa múra, ó máa yọ gbẹ̀yìn. Tógun yẹn bá jẹ́ wọlé, tógun ẹ̀sìn yẹn bá wọlé dé, wọ́n wà láwọn tó máa kọ́ bẹ́ orí ẹ̀. Torí ìwọ ní kí ṣe kí, nítorí pé kí ni ìwọ ló lágbẹ́ bọ́dé.
Bẹ́ẹ̀ ni, kí dẹ̀ sára wọn.
Fúlàní.
Wọ́n á ti sọ fún pé eléyìí ò sára wa, ẹja pa ọwọ́ kan ni.
Torí wọ́n fẹ́ jọba dídè. Ṣé mo ṣe ní mo make sense? So gbogbo ṣé ní gbogbo àwọn tó ń ṣe yẹn, àwọn tá à ń sọ pé bá yín sọ pé Muslim pọ̀ lọ́dọ̀ wa tó, àwọn tó sì wà moderate ló ṣì pọ̀ jù. Ẹ má wo gbogbo àwọn ìbẹ̀ta tó wà lórí Facebook yẹn tó ń pariwo ẹ̀sìn kiri yẹn. Ìdí ẹ ti rí wọn, wò wọ́n náà, ẹ bọ́ ṣe ń jàràjàrà kọ́ ní jàtìjàtì. Wọn ní nǹkan míì ṣe mọ́nà. Ẹ jẹ́ ká sọ̀tọ̀ victim Nàìjíríà ló sọ wọ́n di bẹ́ẹ̀. Nàìjíríà tí ò sóúnjẹ mọ́, kò sí anything mọ́. Ẹ jọ ọmọ lókà, 5 years ago, ṣe rí wọn lórí internet?
Nbo?
Mo bí àwọn tó ń tu tó ń kígbe ẹ̀sìn ṣé wà lórí internet 5 years ago?
Níbo?
Ṣe rí pé poor, wípé poverty olókè gbogbo wọn, àtàwọn tó ń pera wọn ní mọ́nàm, àwọn idiot, wọ́n pera wọn mú mọ́làm láàrin wọn. Ẹgbẹ́ poverty ló gbé wọn wá sórí Facebook. Wọ́n fẹ́ wá cash cruise lórí Facebook nínú Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn náà. Ẹ mọ̀ pé ìjà kan jà ẹ̀, wọ́n fi ń lè kówó ni. Ẹ mọ̀ náà, gbogbo everybody ló ń monetize Facebook, ló ń monetize, wọ́n ṣe gbogbo ẹ̀. Nígbà tó ẹ̀dẹ̀ níṣẹ́ mọ́, àwọn tó ṣe pé tẹ́tẹ̀ tẹ́lẹ̀, wọ́n máa gbéṣẹ́ fún yín ni. Mo ní wàhálà bíbá yìí, wọ́n bá wọn wọ́n á jó ọṣẹ pọ̀. Ṣé yẹn ti kò sẹ́ni tó ń lọ bá wọn mọ́ sí? Nígbà táwọn èèyàn ò tí ì jẹun, ta ló fẹ́ jó ọṣẹ pọ̀ níbi tàdé? Ta ló fẹ́ jó ọṣẹ pọ̀? Àwọn yahoo náà ló tẹ̀ tí wọ́n ń bá wọn. Ṣé yẹn ní ìsìngbà tó ẹ̀dẹ̀ rí yẹn mọ́, ọ̀dẹ̀ kò ní burúkú wọn, wọ́n kó wá sórí social media, wọ́n wá bẹ̀rẹ̀ sí monetize. Tó gbogbo ṣẹlẹ̀ nìyẹn o. Ìjà fake, ìjà ìsìn tẹ́lẹ̀ kó ń jà, ìjà fake ni o. Mo ń sòótọ́ fún yín o. Ìjà fake. Nàìjíríà victim ní gbogbo wọn jẹ́ yẹn, gbogbo wọn tẹ́lẹ̀ yẹn, they are all victims of Nigeria. State tí Nàìjíríà wà ní, Nàìjíríà ló sọ wọ́n níbẹ̀. Ìgbà tí ò ṣiṣẹ́, tí ò sí, báwo ló ń ṣe wá jí kó máa sọ pé iṣẹ́ àfáà ló ń ṣe? Èyí náà máa wo orúkọ bẹ́ẹ̀ náà.
Àbí ṣe pásítọ̀.
Kó máa ní òun ọmọ bọ́ ṣe máa tó kéwú. Báwọn yẹn náà bá tún ṣe táwọn náà tún sọ pé wọ́n máa gbogbo wọn, iṣẹ́ náà ń wá kiri o, ẹni tó máa gbéṣẹ́ wá bá wọn. Nísìnyí nígbà táwọn èèyàn jẹun ká mọ́ ta, even pastor gbogbo church ẹ̀ níbi church ṣe gbẹ́ǹsìn alẹ́ tó ń dàgbà, ta ló ń dá tithe? Ṣèbẹ́ tó bá níṣẹ́ ló máa dá gbọ́n máa lóòótọ́ kówó tithe lẹ̀. Ẹ̀rí gbogbo ayé wọn ṣe bàjẹ́, ẹ̀rí gbogbo ayé wọn ṣe bàjẹ́ sórí social media. No, ẹ jẹ́ ká sọ òótọ́. Ẹ wọ àwọn pastors, àwọn gbogbo wọn bó ṣe kó ní social media náà. Ẹ wò wọn tó ń lọ lọ́wọ́ náà. They are all victims, victim Nàìjíríà. Nàìjíríà ló sọ wọ́n dìdàkudà. Gbogbo wọn ò pọ̀ lórí íńtánẹ́ẹ̀tì tẹ́lẹ̀ náà. Àtọ́bá ti gbé tithe wá bá wọn, ó tán, wá gbowó wọn níbẹ̀. Ẹ dáadáa wọn 10, ẹ ṣe kíní kan kan, èèyàn kan máa donate 1 million. Wọ́n ṣe ń raise ẹ̀ nìyẹn. Nísìnyí nígbà tó ọ̀rọ̀ owó jẹun, táwọn members ọ̀rọ̀ owó jẹun mọ́, ọ̀rọ̀ owó gbà mọ́, àwọn náà bá bọ́ sórí kí ló ṣe, wọ́n bá bọ́ sórí social media, àwọn náà bá monetize. Gbogbo wọn yẹn, ẹlẹ́sìn ni gbogbo wọn. Ẹ jẹ́ fi gbogbo àwọn yẹn.
Ẹ ṣé jàre, màmí.
Tí wọ́n bá bẹ́ àti idiot tó wà ní Ọ̀ṣun tó ń pè rẹ̀ ní Malam Adépọ̀jọ, whatever he call himself, idiot yẹn kò ní dúró wò tán. Tẹ́sí tí wàhálà ìsìn yẹn bá bẹ́lẹ̀ tán, wọn ò ní dúró wò tán, wọn ò ní dúró wò. Ẹ àwọn alákọ̀ọ́ rò bẹ́ẹ̀ torí gbogbo wọn ló máa kọ́kọ́ bẹ́ lórí, because they are all agents. Agent ló jẹ́ fún àwọn èṣù yẹn, àwọn èèyàn játijáti, èèyàn burúkú yẹn, agent ló jẹ́ fún wọn. Nígbà tí agent yẹn tó bá ti lù ẹ́ tán, ó mọ̀ pé tóun bá fi ẹ́ lẹ̀, ó máa di oró. Ẹ mọ ejò olóró tó máa pọ oró sílẹ̀ lára, ó máa wá di oró fún àwọn. So ìwọ tó bá kọ́kọ́ wọlé náà tó wọ̀lú, ìwọ agent tó lò yẹn tó fi wọ̀lú yẹn lọ́ máa kọ́kọ́ clear tó máa yọ kúrò lọ́nà. Ọ̀rọ̀ yìí ó dàbí ọ̀rọ̀ Àfọ̀njá àti Álímì ni. Nígbà tí Álímì ṣe tán tó help Àfọ̀njá kan, wò pé tá a bá fi Àfọ̀njá lẹ̀ báyìí, ó máa padà overthrow wa o, ẹ̀yà jẹ́ ká tètè mú kúrò lọ́nà. Bẹ́ẹ̀ ló ṣe máa rí fún Olúwo, bẹ́ẹ̀ ló ṣe máa rí fún ìwọ malam tó ń pè rẹ̀ ládéṣùpọ̀ àbí Adépọ̀jù, Adéṣùpọ̀, whatever you call yourself, tó wà lọ́sùn yẹn. Gbogbo ẹ̀yin èèyàn já ti já sí, ẹ̀yin àfáàjà
Àti Mọ́fì Ìwó, wọ́n pọ̀ bẹ́ẹ̀, wọ́n pọ̀ bẹ́ẹ̀. Mọ́fì Ìwó àti bàbá kan lẹ́kọ̀ọ́ mọ̀gàn tí yẹn ń jẹ́ bàbá Mọ́ríkàs.
Wọ́n yẹn lọ́ máa mú kúrò lẹ̀ pátápátá. Gbogbo nílẹ̀ Yorùbá, gbogbo yẹn lọ́ máa mú kúrò lẹ̀. Ẹ lọ kọ́lẹ̀. So ẹ̀sìn ara wọn lọ́gbé wá sórí social media, àwọn idiot beggars. So nǹkan tí mo kàn lè sọ sí ọ̀rọ̀ yìí nìyẹn, Ọmọlúkà. Ẹ jẹ́ kó máa gbé bọ̀.
Olúṣẹ́gun Adébóyè, please call in. Ẹ pè wá wọlé kẹ́ bá wa tàn mọ́lẹ̀ díẹ̀ sọ̀rọ̀ yẹn jọ. Olúṣẹ́gun Adébóyè, ẹ bá pè wọlé kẹ́ bá tàn mọ́lẹ̀ díẹ̀ sí. Thank you, my mommy. God bless you. Ọ̀rọ̀ lẹ ti gbọ́ yìí o, ẹ̀yin ọmọ Yorùbá. Àwọn ń sọ báyìí, wọ́n ní àwọn fẹ́ kó yáwọ́, káwọn tiẹ̀ tètè dé, pé ó máa jẹ́ kí pínpín wa, ó máa jẹ́ kó yáwọ́. Of course, yes. Ẹni tó bá fẹ́ pè wá lè pè wá wọlé ká jọ sọ sọ́rọ̀ yìí o. Ṣùgbọ́n ó jọ gàtẹ́, kò jọ gàtẹ́, ó fẹsẹ̀ méjèèjì tìró. Ṣé ẹ rí nǹkan tẹ́mi ṣe ń tẹnumọ́ tí mò ń tẹnumọ́? Most of àwọn Arab country wọ̀nyẹn, wọ́n ní organization, wọ́n ń gbé owó kalẹ̀. Ẹ wo nǹkan tí brother wa ẹ̀kọ́ sí bí ó ní, "Islamization is not about religion. It is a ploy to politically dominate, to get other people's land, to become ruler," which is true tí mo believe. Ọgbọ́n tí àwọn Arab tó ṣe fẹ́ wá kó wá bẹ̀rẹ̀ sí ní dominate lórí ilẹ̀ wa, kán bẹ̀rẹ̀ sí ní pa àṣẹ, ọgbọ́n tí wọ́n ń dá nìyẹn. Kì í ṣe pé bóyá ẹ̀sìn gan ni issue, which bí kì í ṣe pé they want to dominate, they want to recolonize us. Àwọn náà mú wa lẹ́rú rí, àwọn Arab mú wa lẹ́rú rí. Tẹ́ ẹ̀ bá gbọ́ nínú ìtàn, mò ń sọ fún yín lẹ́nu, àwọn Arab wọ́n mú wa lẹ́rú rí dáadáa, wọ́n mú wa lẹ́rú rí. 07046092484, nọ́mbà tẹ́ máa pè sí nìyẹn.
Ẹ bá wa pè, ẹ bá wa pè, 07024609248 4. Mo ti pin ní ẹ̀ sójú fọ́nrán yẹn, ẹ pè sí kẹ́ ẹ dá sétò yìí. Joshua Adeyemi, okay, let me bring you in. Yeah, ẹ kàn ṣe sùúrù ìṣẹ́jú kan péré kí n sáré gbé yín sínú speaker. Yeah. Ó yá, ẹ gbóhùn sókè. Ẹ ṣé o. Ah, mi ò connect. Ẹ ṣé gan, ẹ bá sọ̀rọ̀ sókè o.
Ẹhẹ́n, mò ń sọ̀rọ̀ sókè. Ṣe rí èyí tí mo fẹ́ dá síbẹ̀ ni pé because mo ṣẹ̀ṣẹ̀ join program yìí ni, but little one tí mo bá lẹ́nu àwọn mummy wa tí wọ́n sọ̀rọ̀ tán yẹn, ṣó yé yín? So ṣe rí èyí tí èmi fẹ́ dá síbẹ̀ ni pé ọ̀nà tí mo fẹ́ gbà wọlé ni pé, ṣe rí àwọn Arab yẹn, kò ń ṣe ẹjọ́ wọn, ṣó yé yín? Àwọn tí wọ́n jẹ́ àgbà mùsùlùmí ní Nàìjíríà, ara wọn náà gbà wọlé, ṣó yé yín? Ara wọn, wọ́n ti wo Nàìjíríà bí Nàìjíríà ṣe, wọ́n lè pé Nàìjíríà weak, àwọn lè gbàbẹ̀ wọlé. So nǹkan bọ́dẹ̀ ṣe wà yẹn, ẹ jẹ́ kí n fún yín ní àṣírí kan, wọn ò ní ẹ̀mí ìdáríjì o.
They don't forgive. Àṣà wọn nìyẹn, is their culture.
Ẹ wò ó, mo gbé ìlú Arab dáadáa, mo gbé Libya fún ọdún 4. Wọn ò ní ẹ̀mí ìdáríjì. Tẹ́ bá ṣe Arab ń sìn, tẹ́ bá ṣe Arab ń sìn, tẹ́ bá bẹ̀, kò ní gbọ́. Á sọ fún yín pé n tó mú yín tẹ́ bẹ̀ òun, ẹ mọ̀ọ́mọ̀ ṣe nǹkan yẹn fún òun. Ṣé yín? So wọn ò ní ẹ̀mí ìdáríjì. Gbogbo àwọn tí wọ́n dẹ̀ fi tí wọ́n dẹ̀ tí àwọn Arab gbara wọn wọlé yìí, tí wọ́n dẹ̀ ń rò ó pé tí Arab bá gbalẹ̀ Nàìjíríà, wọ́n fà wọ́n jẹ kí ní àbá, wọ́n máa pa gbọ́n wọn dànù ni. Ṣé Wọ́n máa pa gbọ́n dànù.
Wọ́n pọ̀. Ìkan wà lẹ́kọ̀ọ́, bóyá yẹn ni ó jẹ́ Mọ́ríkàs, Mọ́fìtì Ìwó wà ń bẹ̀.
Bàbá.
Ìkan wà tó lóun professor kìíní kan, wọ́n pọ̀.
Bàbá Ọmọlúkà, bàbá Ọmọlúkà, ẹ jẹ́ kí n sọ àwọn kan wà nínú àwọn Arab fún yín. Ṣé yé yín? Orúkọ wọn ò tí ì sí níta, wọ́n ń pè wọ́n ní Daesh. Ṣé yé yín? Wọ́n ń pè wọ́n ní Daesh, but wọ́n á lè sọ o, but wọ́n pọ̀ sílẹ̀ Libya. Daesh ni wọ́n ń pè wọ́n. Àwọn eléyìí ò lẹ́nu ìdáríjì, orí ló máa ń bẹ́. Ṣé ń gbọ́ mi? So ọ̀rọ̀ tí mo ń sọ yìí, mo confirm ẹni. Ó níbì kan tí mo lọ ṣiṣẹ́ ní Libya lọ́jọ́ kan. So ẹni tó ní ilé yẹn nínú àwọn Arab terrorist yẹn ni. So bí mo ṣe wọ́n, mo ti máa ń gbọ́ Daesh Daesh yẹn, ó ti pẹ́. So mo wọ ilé yẹn, mo ń ṣẹ́ ń tèmi.
Ẹ máa bá wa pín program yìí o, ẹ máa bá wa pín anywhere you are watching us from. God bless you.
Ṣó yé yín?
Hey, Jésù.
Irùngbọ̀n ẹ̀ ó dé ìdodo ẹ̀. Ṣó yé yín? So bó ṣe wọlé báyìí, mò ń gbọ̀n ní ibi tí mo wà. So èmi àti máa yẹn jọ sọ̀rọ̀ lọ́jọ́ yẹn, Arab ni, èmi náà gbára díẹ̀ díẹ̀, a jọ sọ̀rọ̀. Ó sọ fún mi pé ó láwọn òkè déédéé pààyàn, òkè déédéé, ó ní orí àdéhùn làwọn máa ń tẹ̀lé. Ṣé ń gbọ́? So ìdí nìyẹn tí wọ́n bá wọlé sí Nàìjíríà, ṣé ní gbogbo àwọn tí wọ́n gbára wọlé yẹn, wọ́n máa pa wọ́n gbẹ̀yìn ni. Òótọ́ mọ̀ bá yín sọ yìí, bàbá, wọn máa pa wọ́n gbẹ̀yìn ni, because nísìnyí, ókè sìn tó bá gbára wọlé sí Nàìjíríà tí wọ́n gbalẹ̀, ẹ jọ, ṣé ẹni tí wọ́n gba rẹ̀ wọlé, ṣé ó lè sọ fún wọn pé ilẹ̀ tẹ́ gbà yìí, ilẹ̀ bàbá àwọn wà ńbẹ̀? Ṣé ó máa sọ fún wọn pé ilẹ̀ bàbá àwọn wà ńbẹ̀, kó má fọwọ́ kàn?
Ṣé ẹ rántí pé àwọn people tẹ́ ẹ̀ ń sọ wọ̀nyí, majority wọn náà wà ní Nàìjíríà lọ́wọ́lọ́wọ́? Ìgbà kan wà tí intelligence agency kan jáde tí Ààrẹ Ọ̀nà Kakanfò kígbe pé àwọn èèyàn báyìí, àwọn ISWAP, pé wọ́n ti wọlé Yorùbá o. Ó dẹ̀ sọ bí tí wọ́n gbà wọlé. Wọ́n wà nílẹ̀ Yorùbá lọ́wọ́lọ́wọ́ o, wọ́n plan.
Wọ́n wà.
Wọ́n wà náà, wọ́n wà ní igbó wa, wọ́n ṣe àbà sínú igbó, wọ́n fi bẹ́ẹ̀ ṣe ìlú kẹ́rẹ́kẹ́rẹ́, á di ìlú, ibẹ̀ lọ́n gbà wọlé.
Ìgbà tí wọ́n lọ Ìgbà tí wọ́n lọ visit Olúwo àti Mufti, tí wọ́n padà parọ́ pé wọ́n ní wọ́n wá gbẹ́ kànga ni, irọ́ ni wọ́n pa o. Wọ́n rí bí àṣírí yẹn ti tú, náà fi sọ pé wọ́n wá gbẹ́ kànga ni.
Imagine.
Ṣó yé yín?
Màá gbé àwọn àwòrán yẹn hàn yín sí i. Ẹ máa sọ̀rọ̀ yín lọ.
Àwa tẹ̀ ti rí, àwa ò sí Nàìjíríà, àwa ń rí gbogbo nǹkan tó ń lọ. Ṣó yé yín, bàbá? Àwa mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀. Àwa fẹ́ kí ìlú yẹn pín ní kíákíá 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 kíá. A fẹ́ kó pín. Ṣó yé yín? Gbogbo nǹkan tó jù àwa ti rí ní bíbà yìí, a fẹ́ kí ìlú yẹn pín. Ẹ wá jẹ́ sọ tuntun fún yín. Ṣé mọ̀ pé nílẹ̀ Europe bó ṣe wà, wọ́n ò fún wọn láyè, wọ́n ò fún àwọn Arábù, wọn ò fún wọn láyè. Wọn ò fún lájọ́ tèmi ti dé lu yìí, omi ò tí ì dé mọ́ṣáláṣí nílùú nílẹ̀. Ṣó yé yín? Èmi ò tí ì dé mọ́ṣáláṣí ní bíbà yìí. Wọn ò fún wọn ní àyè because torí pé wọ́n mọ̀ wá ọmọ àrà tó máa tó lè dá. Ṣó yé yín, bàbá? So
Àwọn lẹ̀ ń wò lójú fọ́nrán tí mo gbé sójú fọ́nrán yẹn o. Ẹ máa sọ̀rọ̀ yín.
Ti rí àdúrà wa ni pé ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹ̀, tó máa mú ìlú yẹn pín, kọ́lọ̀ jẹ́ kó ṣẹ̀. Nítorí pé tá a bá dúró nídúró pé a fẹ́ jókòó ìlú tá, ẹ wo àwọn òyìnbó tá à ń wò yìí, wọ́n ń jẹ nínú ìjà, àwọn gangan ló ń gbé wọn nígbà kan pín.
Ah, Jésù Olúwa wa o.
Ṣùgbọ́n àdúrà tèmi ni pé ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹ̀ tí ìlú yẹn máa pín, tó máa fọ́ sọ́wọ́, tó lákùnmọ́ lọ́nà tí ó máa ṣẹ̀.
Àmì àṣẹ Èdùmàrè.
So ẹ jọ, ẹ jẹ́ ká tó bọ̀ kún fún àdúrà. Àdúrà la lè máa gbà àti ìsápá. So kọ́lọ́ ń gbà wá lọ́wọ́ wọn. Tó bá lè mú wọn tí wọ́n ráyè wọlé bọ́n ṣe wà yẹn.
Ṣé ẹ rántí ìgbà kan, ìgbà tí wọ́n wọ Ìwó?
Tàbí ilẹ̀ Yorùbá pọ̀.
Ẹni ìgbà tí wọ́n wá sí Ìwó ńgbà yẹn, tẹ́ ẹ bá rántí, wọ́n láwọn ń ṣe training fáwọn ọmọ, wọ́n láwọn ń ṣe training fún àwọn ọmọ. Wọ́n wá tìbọn tìbọn. Àwọn ni mo fi fídíò wọn, mo fi fọ́tò wọn hàn yìí o. Tìbọn tìbọn tó gún ìjà, tó gún ìjà, òun rèé. Àwọn nìyẹn, ìbẹ́ rí wọn tán kó dání.
Nǹkan tó bàbá Ọmọlúkà ṣe rí, nation tí wọ́n bá wà náà ló bàjẹ́.
Ayayayayayayayaya, Jésù.
Wọ́n ṣe rí Islamic soldier ni wọ́n fẹ́ create sí Nàìjíríà, Islamic soldier. Nǹkan tó fẹ́ create nìyẹn. Ọlọ́run ló bà mọ́ wọn jẹ́. So àṣírí yẹn tú, àṣírí yẹn tú náà fi sọ pé kọ̀ǹga náà wá gbẹ́ ẹjọ́. Ilẹ̀ Arábù làwa wà, àwa gbé ilẹ̀ Arábù ọdún 4. Ẹni ìyá ẹ̀ kú, àmọ́ nǹkan tó ń ṣe tó bá ti sìn ìyá kò sí nǹkan gáwọn náà ń gbẹ́ kiri. So gbogbo àwọn tí wọ́n dẹ̀ ń gbowó, gbogbo àwọn ṣẹ́rí, gbogbo àwọn tí wọ́n ń gbowó lọ́wọ́ wọn, tó bá pẹ́ tó bá yá, àṣírí máa tú.
Ara àwọn tó gbowó rèé o. Ẹ wo fọ́tò ẹ, ẹ wo Mọ́ríkàsì, ẹ Mọ́ríkàsì Ìlọrin àbí kí ló ń jẹ́, Mọ́fìtì Ìwó, Mọ́fìtì Ìwó nìyí o, òun lẹ ń wò yìí o.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ máa gbọ́. Àwọn tí wọ́n fún wọn lówó, nígbà tó ń bá rí nǹkan tí wọ́n torí ẹ̀ fún wọn lówó, ẹ rí pé wàhálà máa dé bá wọn. So bàbá, bó ṣe rí àwọn Yúróòpù tí wọn ò gbà wọ́n láàyè, àwọn Yúróòpù tí wọn gbà wọ́n láàyè, wọ́n ronú jinlẹ̀ o, wọ́n ronú jinlẹ̀ ni. Ajọ́ tèmi ti wà nílùú yìí, mi ò rí mọ́ṣáláṣí nílùú yìí rí. Jámánì gan tí mo gbé, mi ò rí mọ́ṣáláṣí ń bẹ̀ rí. So bàbá, kì í ṣe gbogbo àgbáyé ni wọ́n ní mọ́ṣáláṣí sí. Àwọn ìlú kan ò gbà wọ́n láàyè, ṣé especially Europe, wọn ò gbà wọ́n láàyè. Wọn ò ní kọ́ máa kírun, wọ́n ń kírun wọn, ṣùgbọ́n ẹ lè rí mọ́ṣáláṣí wọn.
Ó lágbára o.
So bàbá, tó ṣẹlẹ̀ nìyẹn. Ọlọ́run tí a rí ilẹ̀ Yorùbá yìí, Ọlọ́run á gbà. Ṣùgbọ́n nígbà tó Ọlọ́run máa gbà fún wa fún ọ̀sán kò kan ni a kàn lajú, à á sùn, á jí, à rí pé ilẹ̀ Yorùbá ti pín. So àdúrà wa nìyẹn. Ó ní sìn ọdún December ló dé yìí sìn, ó yẹ kí gbogbo ó yẹ ká palẹ̀ mọ́, ká sọ pé à ń bọ̀ lórí a lè wá sílé.
Ẹ ṣe.
Tó bá ti rárá lórí ìbò tó wá ló ti dá wọn kan jí gbé ni. So bàbá, ẹ jẹ́ kí ẹ máa bá ètò lọ, àwa náà bá yín, à ń bá ètò yín lọ.
Ẹ ṣé, mo dúpẹ́, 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 dúpẹ́. Yóò ẹ ọ̀rọ̀ lẹ́gbọ́ yìí o, ẹ̀yin ọmọ Yorùbá. Wọ́n ní pásá òfúnra ó jáná, agbọ́n òfúnra kò lóyún, ọ̀bọ òfúnra kò dènìyàn. The reason tí mo ṣe wá ké síta Mo rí i pé ó ti ń di lemọ́lemọ́lemọ́. Ìgbà kan wà tí Ààrẹ Ọ̀nà Kakanfò kígbe pé àwọn ISWAP wọlé, àwọn kan náà tó náà jẹ́ Daesh yìí o, ẹgbẹ́ agbésùmọ̀mí kan tún nìyẹn o. Àwọn kan, bóyá àwọn kan ni wọ́n wọlé wá sọ́dọ̀ Olúwo ń jọ́ síbẹ̀, àkúkú mọ̀. Ní ilẹ̀ Yorùbá, kí lẹ̀yin àgbààgbà Yorùbá ṣe sí? Ṣebí ìlú Ìwó ni kò kàn wá. Ọ̀rọ̀ tó wà nílẹ̀, ó dàbí ọ̀rọ̀ gbogbo ara láti wọn orí ẹ̀ dé èékánná ẹsẹ̀. Nǹkan wá gún ẹ lọ́wọ́, nǹkan gún ẹ níbí, oníṣèbọwọ́ òsì ní ṣèbọ̀tún ló lò, kò kàn ẹ́, ó gbàgbé òfin ilẹ̀. Tàbí kan gún ẹ lẹ́sẹ̀, oníṣèbẹ́sẹ̀ ni oníkòkẹ́, òfin ilẹ̀, ó lọ kẹ́rẹ́kẹ́rẹ́ ó dégbò kẹ́rẹ́kẹ́rẹ́kẹ́rẹ́, ó kíyèsí, òun wò níran. Tó o bá wò níran, tó o gbé ìgbésẹ̀ lórí ẹsẹ̀ tí nǹkan ti gún ẹ yẹn, ẹsẹ̀ yẹn ò ní rí lò mọ́, gbogbo ara ẹ̀ ládàwó, wàá sùn sílẹ̀, ò ní lè rìn mọ́. And if care is not taken, you will die. Ṣùgbọ́n tó bá kó o mójútó nígbà tí nǹkan tètè gún, tó o tètè mójútó, ìwọ̀nba ní ìrora ẹ máa mọ. Tó bá pé ọjọ́ tó ti gún lẹ́tí tètè wá solution sí, kò ní sí ìrora tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n tẹ́ ẹ̀ ti mójútó lọ́jọ́ tí nǹkan gún, ó ti dégbò báyìí o, ó ti dégbò. Tó bá dẹ̀ ti dégbò, kòkòrò á ti wọbẹ̀. Tẹ́ ẹ bá ń jó egbò yẹn, tẹ́ ẹ ń tọ́jú ẹ̀, á máa dùn yín, ara á máa ròyìn yẹn ni pé nǹkan á máa bàjẹ́. Ara ríro yẹn ni nǹkan tó ń bàjẹ́ nílẹ̀ Yorùbá ńgbà tó ti yẹ kẹ́ ẹ sọ̀rọ̀, tẹ́ ẹ sọ, tẹ́ ẹ sọ̀rọ̀, á wá máa bàjẹ́ sìn torí pé kí ni ẹ fẹ́ fi egbò ó ní àpàpà sí dáa jùgbà tó bá wá dá wa wólẹ̀. Ìgbà tó bá dá wa wólẹ̀ yẹn ni ìgbà tó bá wá gba ọ̀dọ̀ Olúwo àtàwọn mọ́fìtì ẹ̀, tá bá wá gbabẹ̀ wọlé final final, ìgbà yẹn ló dá wa tó ti dá wa dùbúlẹ̀, táwa bẹ̀rẹ̀ sí ní di ìrora títí títí. If care is not taken, ajá sí kú. Ẹ jẹ́ fura. Eléyìí tá à ń sọ yìí kì í sọ̀rọ̀ Ọmọlúkà o. It's not a matter of ọmọ Ọmọlúkà. Ó dàbí kan tí Yẹtí Queen sọ lẹ́ẹ̀kan, ó ní kó tètè ṣe é, ó lá lè jẹ́ kí ó jáwọ́. Ṣùgbọ́n kó tó di pé ó yáwọ́ ńkọ́, nǹkan gánágáná bàjẹ́ o, wọ́n pa wátawàta, because those people don't have mercy. Wọn ò ń ṣàánú èèyàn. Ṣé bóun lẹ́gbẹ́ tí brother yẹn sọ, they don't show sympathy, they don't show mercy. Tí wọ́n bá mú ẹ bẹ́ orí ni, wọ́n máa gé ni. Tí wọ́n bá dẹ̀ jẹ́bọn náà fẹ́ fi pa ẹ́, wọ́n á yìn pa ẹ́ ni. Kò sí pé àánú ṣe ẹ́, ẹ ọmọdé ni, ẹ àgbà, kò sí tó kàn wọ́n pẹ̀lú yẹn. They will kill you and nothing will happen. Bọ́n ṣe ń pààyàn kiri nìyẹn káàkiri àgbáyé, kò sí tó ṣẹlẹ̀. James Clark, Omoluka, I live in Turkey. Even Turkish indigenes really hate Arab people. They always said that Arab people are deadly, selfish, and greedy. They are complaining that Arab people are land grabbers. Turkish citizens always, always protest to their government to chase Arab people away from Turkey. It is prohibited in Turkey to write something in Arab language in public. Hey, such like signpost. You see? Ṣùgbọ́n ní Nàìjíríà, owó tá a ná ní Nàìjíríà gan, Arab wà náà, wọ́n fi Arab kọ̀ọ̀kan sí. Rẹ́rẹ́rún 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 o, rẹ́rẹ́rún ẹ ẹ rẹ́rẹ́rún rẹ́rẹ́rún rẹ́rẹ́ máa ń lọ. Àbọ̀rọ̀ là ń sọ fún ọmọlúwàbí tó bá dénú àdédédé. A tún fi eléyìí pe ẹ̀yin àgbààgbà, ẹ máa ṣe é kó tọ́, ẹ bá wa ṣe é kó tọ́. Ẹ̀yin àgbà Yorùbá o, ẹ máa ṣe é kó dára. Ìwọ kò gbọ́ tèmi, èmi kò gbọ́ tirẹ̀. Bó ti wù kó pẹ́ tó láyé o, ikú lópin ohun gbogbo. Ẹ ṣe é kó tọ́, ẹ̀yin àgbààgbà, ẹ ṣe é kó tọ́, ẹ̀yin àgbà Yorùbá o, ẹ máa ṣe é kó dára. Ó kù sọ́wọ́ yín. Mo ti sọ eléyìí tí mo fẹ́ sọ. Ọmọdé ni mí, I am nobody. Mo rí, mo sọ. Tẹ́ bá fún yín, ẹ̀yin àgbààgbà, ẹ dìde. Bẹ́ẹ̀ dìde, èmi mọ̀ pé tó bá délẹ̀ tán, Kò tí ẹ̀ ní kan Ọmọlúkà ní kó tó dé sàkání àwa yìí, Ọlọ́run àti ìrìn wa ti dìnnà. Nǹkan burúkú ò ní ọ̀rọ̀ burúkú bukú núlí. Ọ̀rọ̀ burúkú ẹ̀bùkún núlí. Ọmọ ti wọ́n kẹ́ ẹsẹ̀ ìfẹsẹ̀ mi rìn. Ọlọ́run ò ní já sí rìn. Mo ti sọ tèmi, èyí tó kúkú sọ́wọ́ yín. Ọmọlúkà is my name and thank you so much for being there for me always. Ẹ bá mi pín ètò yìí. Thank you, my mommy. Yeti Queen, God bless you. James Clark, Ọlọ́run àpọ̀nyìnlẹ̀ òdúpẹ́ Agboola, màámi o, ojú òní tì yín, màmá tó tó màmá. Akíntúndé Ọbádìpẹ̀, God bless you. Olùṣègùn Àjàṣẹ́gun Akíntúndé Adébóyè, sorry, Olùṣègùn Adébóyè, God bless you. Thank you. Ẹ jẹ́ ká nǹkan tẹ́nì kọ kó tó di pé Yorùbá people are too smart to believe in Islamist fundamentalism. Akai òyìnbó ìpọ̀. We are Christian Muslims and traditionalists. We are going to destroy any Fulani people who want to destroy our future. They are evil. We, the Yoruba people, will get our own Yoruba people nation and we will drive them out of our Yoruba land. Yoruba nation now. There is no mosque in the European Union countries, USA and UK. There is mosque in all Yoruba cities, Lagos, Ibadan, and many other states. We are not going to tell any Yoruba people what religion is. Guy, ó lágbára o. Eléyìí tún lè díẹ̀ o. Ó lè kú ìjà ọ̀rẹ́. Ẹ dìde, ẹ má jẹ́ ojú ọ̀rọ̀ ẹnu lásán, ẹ dìde. Ẹ̀yin màámi gbogbo tẹ́ ń wò wá nínú YouTube, nínú gbogbo ẹ̀, ojú òní tì yín. Ọmọlúkà mò ń jẹ́ o. Ẹ ṣé, mo dúpẹ́. Lẹ́ẹ̀kan sí, ẹ̀yin tẹ́ bá nílò ilẹ̀, kàn sọ́mọlúkà. Ẹ wá ra ilẹ̀, ilẹ̀ tó jẹ́ níhù, tá máa bá yín check, tá a rí pé kò lẹ́jọ́ lórí pérépéré níwèé ẹ̀ dẹ̀ máa pé. Ẹ kàn sí wa. Hòtẹ́ẹ̀lì ló fẹ́ fi kọ́, school ló fẹ́ fi kọ́, ilé epo, hospital, name it, abàgẹ̀tẹ̀. Bó dẹ̀ jókòó ló fẹ́ fi ṣe, sọ fún wa kábẹ́ ṣètò ẹ̀. Bó ṣe wà nìyẹn. Àwa ti lórúkọ, Ọlọ́run ní orúkọ wa ó bàjẹ́. Àwa ìlú èèyàn jìbìtì. Gbogbo ojú ló mọ ẹni tí ń jọ́ Ọmọlúkà. Ẹlòmíì ò mọ Ọmọlúkà, ò rí yìí, ṣùgbọ́n ó ń gbórúkọ ẹ̀, ó dẹ̀ ń bí fídíò ẹ̀ ń wò. So therefore, àwa èso jìbìtì èèyàn. Sọ fún wa kábẹ́ get ilẹ̀, ilé ló fẹ́ fi kọ́, anything tó bá fẹ́ fi ṣe, abẹ́ get ẹ. Mọ́ jèjì ó pa wá o. Ẹ dákun, ojú òní tì yín o. Ẹ̀sìn Ọmọlúkà ni mo ń jẹ́ o. Ẹ pín ètò yìí o. Kí ni mo ní ká ẹ ṣe? Ẹ pín ètò yìí o. Ẹ wo kíní kékeré yìí ó kí n tó máa lọ o.
Border Island are black. Navy blue check. Jagamo. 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 Just see go. Just see go. Igbo. Ọ̀gá ti wà confused. The love is too much. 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 Jagamo. Jagamo. Let's go.
Nǹkan lẹ rí yẹn o, ọmọ Yorùbá. A máa padà sórí pápá wa láìpẹ́. Rally, protest, a máa continue ẹ̀. Ilẹ̀ Yorùbá gbọ́dọ̀ jáde kúrò nínú Nàìjíríà by fire by force.
Marriage is not a destination, but it's a journey that entails patience, endurance, mutual respect, forgiveness, and a number of other things to get one to the desired destination. But a marriage can be funny at times when it turns to other side, like great sadness, worry, a high level of tension, anxiety, and depression. But do not panic. Enough is Enough on Domestic Violence is the solution. I recommend a book for you. Enough is Enough on Domestic Violence by Reverend Mrs. Margaret Olawaye Nefaturoti. For free shipping, the book is available on Amazon.com. For more info, log on to www.widowsadvocate.org or email wuraola55@gmail.com. Enough is Enough on Domestic Violence, a solution book to all marriage problems. Get your copy now.